Koiki Media, bringing the world closer to your doorstep. Mo kí gbogbo ẹ̀yin bàbá àti ẹ̀yin màmá. Mo kí ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáláyé wípé ẹ káalẹ́. A kú dédé àsìkò tí oníkálukú wa ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti lè máa gbọ́ ohùn wa láti iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep. A kí gbogbo wa pé a kú ìsinmi ọjọ́ ti tòní, èyí tí Ọlọ́run jẹ́ kí ó ṣojú ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà, a kí wa pé a kú iṣẹ́ takuntakun. Pàápàá jùlọ, a kí bàbá wa, ẹni ọ̀wọ̀, ẹni àpọ́nlé, bàbá wa Professor Adébánjí Akíntóyè. Mo kí bàbá Kẹ́mi Ọláògùn lókè pẹ́. Bákan náà, mo kí bàbá wa dáadáa, bàbá wa akọni nì, èyí tí gbogbo wa mọ̀ bí ẹni mowó, bàbá wa Olóyè Sunday Adéníyì ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí yín, Kẹ́mi Ọláògùn, lágbára Elédùmarè, àṣeyè náà ni alákànṣepo, àṣeyè náà ni bàbá náà ni ẹ ó sì máa ṣe. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí i, pàápàá jùlọ mo kí ọ̀gá iléeṣẹ́ yìí, bàbá wa Ọláyọmí Kóìkí. Mo kí yín pé ẹ kú gbogbo ìgbà. Lágbára Elédùmarè, Elédùmarè a máa mú yín tẹ̀síwájú o. Ẹ ò ní dèrò ẹ̀yìn láṣẹ Èdùmàrè. Ẹ ti ń lọ sókè lágbára Elédùmarè, ẹ ò ní já wálẹ̀. Ẹ jẹ́ á ṣe báyìí ká gbé e pàápàá. Bẹ́ẹ̀ bá wo ojú amóhùnmáwòrán yìí, ẹ rí i pé a kọ síbẹ̀ pé Ìrù Ẹkùn ó tún ṣe bẹ̀bẹ̀. Ìrù Ẹkùn tún ṣe bẹ̀bẹ̀, ó tún fakọyọ. Ìrù Ẹkùn fakọyọ. Ẹ rí i pé oríire ńláńlá náà ló jẹ́ fún wa pẹ̀lú Ìrù Ẹkùn tí ó sì ń ṣe kíni, tó ń ṣiṣẹ́ takuntakun. Kò síbi tí Ìrù Ẹkùn tí kò kalẹ̀ sí ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Látìgbà tí Ìrù Ẹkùn ti dé, a ó rí i pé ogun agbésùnmọ̀mí ó sinmi díẹ̀ dáńpẹ́, tí a ò sì gbọ́ ní pé wọ́n tún gbìyàn lónìí, wọ́n tún pa àwọn èèyàn lọ́la, wọ́n tún pa àwọn èèyàn lọ́tùnla, wọ́n tún pa àwọn èèyàn mọ́jú yìí. A rí i pé ó dínkù díẹ̀. Ṣùgbọ́n ṣàdédé náà ni a tún gbọ́ ìpè tí wọ́n jí bàbá wa kan gbé ní ìjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú ní Òkè Ògùn. Tẹ́ ẹ bá wò, ẹ rí i pé nínú àtẹ̀jíṣẹ́ tá a fi ránṣẹ́, ẹ rí i pé Òkè Ògùn ni a kọ síbẹ̀. Bàbá tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ẹ wò ó, ẹ jẹ́ á mọ̀ kí Ìrù Ẹkùn, ẹ̀rí á mọ̀ kí Ìrù Ẹkùn, ẹ sì jẹ́ á mọ̀ gbóṣùbà ńláńlá fún Ìrù Ẹkùn, pàápàá jùlọ bàbá wa Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò, bàbá yìí ò nídìí nǹkan méjì látọ̀dọ̀ wa bí kò sí pé àdúrà náà ni ká máa fi ran olóyè ọmọ Adéyẹmọ lọ́wọ́ pẹ̀lú àtìlẹ́yìn àdúrà tó ṣe pàtàkì fún bàbá yìí. Ẹ wò ó, ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ó ti tó ọjọ́ 4 tà báyìí sí ọjọ́ 4, kì í sọ pé ọjọ́ 4 sọjọ́ 3 náà ni ìṣẹ̀lẹ̀ ìjínigbé yìí ló ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú. Ẹlòmíì á pé níbo ni ìjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú wà? Òkè Ògùn náà ni, Òkè Ògùn ni ìjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú wà. Bóyá kí n ṣàpèjúwe díẹ̀ ráńpẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí à ń wá sí Òkè Ògùn. Bí a bá ti kúrò ní ìlú Ìṣẹ́yìn, Ìṣẹ́yìn Òrò, Òrò ọmọ ẹbẹ̀ dìmọ̀kọ̀, bá a bá ti kúrò ńbẹ̀, á kan ìlú kan tí à ń kàn ní Ìpàpó. Ṣé ẹ wá rí Ìpàpó yìí? Ọ̀nà kan wà tí a bá ti kúrò ní Ìpàpó, a lè gba ọ̀nà yẹn lápá àlàáfíà lọ sí ìlú Òtù. Bá a bá wá tún gbabẹ̀ òun, bá a bá wá ti kúrò ní Ìpàpó, bá a bá ti dé ìlú kan tí wọ́n ń pè ní Ọ̀kákà, bá a bá wá ti dé Ọ̀kákà, Níbi oríta mẹ́ta Ọ̀kákà níbi tí wọ́n fi gáràjì Ọ̀kákà sí yìí, ẹ jẹ́ á yà lẹ́gbẹ̀ẹ́ ọwọ́ àlàáfíà ńbẹ̀. Bá a bá ti yà ńbẹ̀, bá a bá lọ báyìí, ìlú Òtù náà là ń lọ. Ṣé ẹ rí ibi tí gbogbo ibi tí mò ń dákọ̀ yìí tó bẹ̀rẹ̀ láti Ìpàpó, Ọ̀kákà, Òtù, Kọ̀mú, Bàbá-Ọdẹ, Gbójàyè, Ìtẹ̀síwájú ni à ń pè local government ibẹ̀ hun. Ìlú méje náà ló wà ní local government tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Nínú ìlú méjèèjì yìí náà ni ìṣẹ̀lẹ̀ aburú yìí tó ti ṣẹlẹ̀ ní ìlú kan ńbẹ̀ tí wọ́n ń pè ní Òtù. Ìlú Òtù náà ni wọ́n ti jí bàbá yìí gbé ní ọjọ́ ìjẹrin. Ṣùgbọ́n Elédùmarè, ẹ dákun ẹ̀yin èèyàn wa, ṣé kò sí àwọn ẹ̀ṣọ́ aláàbò àbí kò sí àwọn alágbára tí wọ́n lè gba bàbá yìí sílẹ̀? Wọ́n wà, wọ́n sì ń bẹ. Ṣùgbọ́n iná tó ń jó lọ́wọ́lọ́wọ́ yìí, tí Elédùmarè sì fàṣẹ sí, Elédùmarè sì ń tì lẹ́yìn, òun náà ni Ìrù Ẹkùn. Ìrù Ẹkùn náà ló sì ṣe bẹbẹ. Ìrù Ẹkùn tún fakọyọ o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ké sí ọ, ẹ̀yin tẹ̀ ń yọ sùtì, ẹ̀yin tẹ̀ ń kẹ́gàn, ẹ rí i pé àkókò rèé láti fẹ̀gàn lẹ̀. Àkókò nìyí fún yín láti mọ́ kẹ́gàn mọ́. Ẹ rí bẹ́ẹ̀ ṣe ń kẹ́gàn Ìrù Ẹkùn, Ìrù Ẹkùn sì ń dàgbà sókè. Bẹ́ẹ̀ ṣe ń kẹ́gàn Ìrù Ẹkùn, Ìrù Ẹkùn ṣe kíni, ó ń dàgbà sókè, ó sì ń fakọyọ. Ìrù Ẹkùn ò sùn tẹ̀tẹ̀rẹ̀. Ìrù Ẹkùn ń ṣiṣẹ́ káàkiri gbogbo igun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ kóòtù òjíire ni. Ìrù Ẹkùn tẹ̀ ń wò yìí, mo gbà á ládùúà pé lágbára Elédùmarè, òkè òkè náà lẹ mú rù sí, òkè òkè lẹ́mọ̀ lọ lágbára Èdùmàrè. Àṣìta ìbọn kò mọ̀ ní báyìí o. Gbogbo ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn jákèjádò àgbáńlá ayé, àṣìta ìbọn kò ní bà yín. Ẹ̀yin èèyàn wa tẹ̀ ń gbọ́ wa nínú ilé, ẹ wò pé ó yẹ ká ti mẹ́nu bà ètò tá a kẹ̀ wá fún. Bẹ́ẹ̀ náà ni ètò náà là sì ń bá bọ̀. Ẹ jẹ́ n kí àwọn agbófinró, àwọn tá a mọ̀ sí ọlọ́pàá, bákan náà àwọn tó jáwọn ọdẹ ìbílẹ̀, pàápàá jùlọ mo wá kí gbogbo ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn lókè Ògùn. Mo kí gbogbo ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn, gbogbo ẹ̀yin ọmọ lẹ́yìn olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo kí yín o pé ẹ̀ ń fàkọ́yọ̀, ẹ̀ sì ń ṣiṣẹ́ takuntakun, ẹ ò fi ẹnu lásán, ẹ ò fi jẹ́ Ìrù Ẹkùn lókè Ògùn. Àtọkùnrin àtobìnrin, mo kí yín. Òkè Ògùn ò ní bàjẹ́. Tókè Ògùn ọ̀bá wa bàjẹ́, ilẹ̀ Yorùbá ní ò ní bàjẹ́ o. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́. Gbogbo ìpínlẹ̀ tó wà nílẹ̀ kóòtù òjíire kò mọ̀ ní bàjẹ́. Ẹ jẹ́ ń kí gbogbo ẹ̀yin alátìlẹyìn bàbá wa Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, mo kí yín lágbára Elédùmarè, ẹ ò ní ṣìrìn. Gbogbo Ìrù Ẹkùn lókè Ògùn lẹ́ẹ̀kan sí mo kí yín o. Ẹ rí nǹkan àṣeyọrí ńlá náà lèyí jẹ́. Bó o wá lọ́dọ̀ tìyín ń bẹ̀, ìjẹ́ ẹ̀yin ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn tẹ́ ẹ wà nípìnlẹ̀ kọ̀ọ̀kan, Ìjẹ́ yìí náà ń gbìyànjú? Ìjẹ́ ń ṣe takuntakun? Ìjẹ́ ń fakọ́ yọ? Ṣé kìí ṣe pé ẹnu lásán náà lẹ fi ń jẹ́rù ẹkùn? Ẹ rí bí ẹ rí ohun táwọn ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn lókè Ògùn, ìrìn àjò tí wọ́n rìn pẹ̀lú àtìlẹ́yìn ẹ̀yin bàbá wa, pẹ̀lú àtìlẹ́yìn bàbá wa olóyè ọmọ Adéyẹmọ, pẹ̀lú inú kan, wọ́n mọ̀ wọgbó, wọ́n wọgbó, wọ́n wọgbó tí àwọn àtìláàwí yìí o. Àwọn wo látiláàwí? Àwọn ajínigbé náà ni o. Ìgbà tí ikọ̀ pe ránṣẹ́ sọ́dọ̀ bàbá wa olóyè ọmọ Adéyẹmọ pé wọ́n mọ̀ tó ti jí èèyàn kan gbé lókè Ògùn. Bàbá ò bẹ níbejì, bàbá ò tiẹ̀ bẹ nìkan lọ́wẹ̀ pé ẹ lọ bá mi ṣe báyìí àbí báyìí ni ẹ ṣe, bí kò ṣe pé bàbá náà ló gbègbèsè o. Bàbá sì pe àwọn Ìrù Ẹkùn tó jẹ́ àwọn ọmọlẹ́yìn rẹ̀ pé etí yín mélòó? Etí wa méjì náà mọ̀ ni o. Kí lẹ fi ń gbọ́? Ọ̀rọ̀ náà la fi ń gbọ́. Bàbá pàṣẹ gẹ́gẹ́ bí aláṣẹ, gẹ́gẹ́ bí aláṣẹ Ìrù Ẹkùn. Bàbá yìí pàṣẹ o. Olóyà bàbá tí wọ́n jí gbé níjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú, ó bọ̀lọ̀ di rírí o. Ààyè rẹ̀ lẹ́sìn bọ́lọ̀ gbé jáde, ẹ̀ bọ́lọ̀ gba òkú ẹ̀. Ẹ̀yin ọmọ kóòtù òjìrè, ẹ rí i pé béèyàn bá ti wà, bẹ́ẹ̀dá bá ti wà, tó sì ń lonú kan, tó ń fi inú kan, tó fi ń bá àwọn èèyàn lò, ẹ rí i pé yóò mọ̀ ṣe àṣeyọrí ni. Lóòótọ́ ẹ jẹ́ ń sáré lọ bí ẹ̀sìn Ìsìláàmù wà, bẹ́ẹ̀ lẹ̀sìn Kìrìsìtẹ́nì wà, ẹ̀sìn àbáláyé náà ń bẹ o. Ǹjẹ́ ẹ mọ̀ pé bí àwọn ẹ̀sìn yìí ṣe wà yìí, ǹjẹ́ lóòótọ́ àti lódodo sí ẹ̀sìn sì ni wọ́n? Ẹni tó ń ṣe ẹ̀sìn Ìsìláàmù tó fi gbogbo ọjọ́ ayé rẹ̀ tó fi ń kírun ní mọ́ṣáláṣí wákàtí márààrún, ó sì ń pé pérépéré. Ǹjẹ́ ó sìn lọ́hùn bí? Mo mọ̀ pé lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ á pé ẹni tó ń kírun ẹ̀ tó ń kí márààrún wákàtí márààrún yìí, ìrun ló ń kí. Wọ́n sọ pé ó ń sìn lọ́hùn náà ni. Bẹ́ẹ̀ sì ni èèyàn tó ń re ṣọ́ọ̀ṣì tó jẹ́ pé ààwẹ̀ lọ́tùn-ún ààwẹ̀ lósì, kò sígbà tí wọ́n ní kó gbà ààwẹ̀ tí ò ní gbà. Ìsọjí ń pèsọjí ránṣẹ́, ààwẹ̀ ń pààwẹ̀ ránṣẹ́, àdúà lóhùn ọ̀tán lẹ́nu. Ǹjẹ́ ìbéèrè mi láàrin òun ni pé ǹjẹ́ òun náà ń sin lọ́hùn? Bá a bá wá fẹ́ sọ ọ́, á sọ pé ẹni tí ń sin lọ́hùn ni. Bẹ́ẹ̀ sì ni ẹ̀sìn àwọn bàbá wa náà, ìgbàlẹ̀ rèé bí à ń lo oko ogi ni. Bí ilé ìjọsìn bá yá, Ó yá náà ni. Bó bá kó gbogbo babaláwo jọ, tí wọ́n kó onífá jọ, tí wọ́n kó oníṣègùn jọ, wọ́n á pa wọn lọ̀gá. Ìjẹ́ wọ́n ń sin lọ́hùn, bẹ́ẹ̀ náà làwọn èèyàn ó sì pé àwọn wọn súnmọ́ Ọlọ́run jù. Ẹ jẹ́ n wá yà wá ní nǹkan kan ńbẹ̀ nínú ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ yìí. Èèyàn tó ń sin lọ́hùn yóò ti yí ọ̀yọ́ àwọn ọ̀jọ̀gbọ́n. Èèyàn tó ń sin Ọlọ́run, òun lẹni tí ó fẹ́ràn ọmọlàkejì rẹ̀. Òun lẹni tí ó ń gba ọmọlàkejì rẹ̀ sílẹ̀ nínú ewu ikú, nínú ewu ìjàmbá. Àwọn wọ̀nyí náà ni wọ́n ń sin lọ́hùn. Àwọn wọ̀nyí náà ni wọ́n ń ṣèfẹ́ Elédùmarè. Ẹ wá bi mí pé kí nìdí tí mo fi yà lọ́bẹ̀? Ìdí tí mo fi yà lọ́bẹ̀ rèé o. Ìdí pàtàkì náà ni pé bàbá wa olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, èèyàn tó ń sin lọ́hùn ni, èèyàn tó mọ rírì Ọlọ́run ni, èèyàn tó pa òfin Elédùmarè mọ́ ni. Nítorí pé kò fẹ́ kí àwọn ìrìn òun kú sóko gbó, kò fẹ́ kí àwọn ìrìn òun kú sọ́wọ́ àwọn ajínigbé, kò fẹ́ kí àwọn ajogun kí wọ́n gba ìrìn òun, kí wọ́n kó ìrìn òun lẹ́rú. Irú èèyàn báwọn yìí, bá a bá wá ti wá rẹ́ni tó ń ṣe bẹ́ẹ̀, tó ń jà fún ọmọlàkejì rẹ̀, tó ń jà fún mẹ̀kúnnù, tó lóun ò fẹ́ kí wọ́n bọ́ sí oko ìparun, irú àwọn èèyàn báwọn yìí, àwọn ni wọ́n ń ṣe Elédùmarè. Àwọn lélẹ́.